Kan tó ṣẹlẹ̀ láàrin ìlú tá à ń rí tí ò dáa, tí ò bójúmu. Ó ṣe jòǹdó, ó ṣe jẹ́kìtì àti Ìbàràpá ní gbogbo ìgbà. Ẹ́ torí ẹ̀ ni mo ṣe sọ fún yín wípé àti ìlàṣáájú nílẹ̀ Yorùbá, àláṣíwájú tí ó dúró pé gbogbo ohun tí ẹ bá tí bá ń ṣe yín, ẹ fi dá mi.
Investing in education, we should be investing in health rather than paying ourselves, feeding ourselves out of the poor people of this country. I will start with this August Assembly, Honorable Speaker. Honorable Speaker, to see the salary of the Honorable Speaker increased from 658 million to 658,000 to 1,560,000, I feel ashamed to call myself an honorable member.
The true picture bí Nigeria government ṣe rí, inú church ní kẹ́ ẹ lọ, inú church. True picture Nigerian government, ẹ lọ sí church. Tẹ́ bá dé church, ẹ rí clearly bí Nàìjíríà ṣe rí, bọ́n ṣe ń run affairs orílẹ̀-èdè. Pásítọ̀ ó gbowó lọ́wọ́ gbogbo tithe àwọn tí ń gba 12,000. Pàtí yẹn ń gba ₦12,000 salary, tẹ́ ẹ tó ní kó mọ̀ san tithe. Èèyàn ń gba 15,000 salary, ẹni kó mọ̀ san tithe. Gbogbo àwọn ilẹ̀ gba tithe lọ́wọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n tá suit tí pásítọ̀ wọ̀ lọ́dún kan, tá bá fẹ́ kó kalẹ̀, wọ́n wàá lu gbàǹjo lé lórí, wọ́n tó tún ta fáwọn tá à ń sọ yìí ni. Àwọn ọlọ́mọ sáré, wọ́n mọ wú yá suit pásítọ̀ ní nǹkan tó yẹ kó bùn wọ́n.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Eléyìí tó jẹ́ pabambarì tó mú agbétò kalẹ̀ lálẹ́ yìí ò ju ti tọ̀rọ̀ títí tó ṣẹlẹ̀ lóńdó, táwọn àgbẹ̀ kan tí wọ́n pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ àwọn Fúlàní. Ẹ wo iye ọdún tá a fẹ́ pariwo Fúlàní ńlẹ̀ yìí. Ǹjẹ́ ààrẹ nìkan ṣùgbọ́n ẹnìkan? Ǹjẹ́ a rí nínú àwọn olóṣèlú tí wọ́n mọ̀ wá bá wa lọ́la pé àwa máa tẹ̀ka ìbò lókàn? Mélòó nù wọn la rí lórí ọ̀rọ̀ wọn ń pa wá lọ́mọ, wọn ń pa wá láyà Fúlàní? Mélòó la rí? Ẹ̀yin ènìyàn wa, torí ẹ̀ la ṣe ń sọ fún yín gbogbo ìgbà. Olómú àkọ́tọ́ tá à ń bá lọ, tá a pè ní ọ̀tá Yorùbá, tá a pè lọ́tá Yorùbá, tá ní ọ̀tá Yorùbá, ní tó mú agbétò yẹn kalẹ̀ nìyẹn. Èyí náà wá wọrí ọwọ́ tá a bá dé lónìí. Sọ́ta Yorùbá ò tí wọ́n fojú mímú hàn fáwọn olóṣèlú, àwọn lọ́tá Yorùbá. Àwọn ní Fúlàní oníbi méjì tí wọ́n ti máa ń fi ojú àwọn èèyàn wá rí tó ju ilẹ̀ Yorùbá lọ lórílẹ̀‐èdè yìí. A sì níjọba tí ń sọ èdè wa lẹ́nu, wọn ò sì dá sí rí. Níjọ́ tán gbé Ọ̀jájú ní, níjọ́ tán gbé Ọ̀jájú ní olórí ọ̀dọ́ àwọn Afẹ́nifẹ́re, gbogbo àwọn èèyàn fẹ́ kọ́kọ́ fẹ́ filẹ̀ pé kó máa fara gbá ìyà yẹn lọ, toró náà ní tó náà ti fẹnu sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá tá a sáré pa káàrí gbà. Òun náà ti fẹnu ṣáta wa bí aláìníṣẹ́, ó ti fẹnu ṣáta wa pa àmọ́ nǹkan tá à ń sọ ni. Gbogbo wọn ti pe Fálékè, gbogbo wọn ti pe Fálékè, wọ́n ti pe Ọ̀pẹ̀lẹ̀ lólè. Ṣùgbọ́n lẹ́nìí, Ọlọ́run wá ń fọwọ́ ara rẹ̀ jẹ́wọ́ ara rẹ̀ nú ayé wọn. Irú ẹ̀ ní tẹ́rí tó ṣẹlẹ̀ sọ́jà ju ni tó kọjá lọ. Èmi ò lè mọ́kàn ojú abẹ́ kò ń tèmi, mi ò ní fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Nígbà tó ṣẹlẹ̀ sí, wọ́n pè mí káàkiri pé ẹ dá sọ̀rọ̀ yẹn, bàbá, ẹ dá sọ̀rọ̀ yẹn. A lot of people náà wọ́n pè pé káwọn Yorùbá dá sí. Àwọn èèyàn dẹ̀ dìde, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́run dẹ̀ ní pé káwọn èèyàn rówó raise at least ní 17 to 18 million nígbà kan tó release ẹ̀. Nígbà tí wọ́n release ẹ̀, yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí màá rí IG Nàìjíríà tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá ń bí tí ó sọ̀rọ̀ pé ajínigbé tó bá tó àwọn ajínigbé ìyá gbọ́dọ̀ wá solution sọ̀rọ̀ wọn, pé káwọn ọlọ́pàá bọ́ sígbó kí wọ́n make sure pé wọ́n gbẹ rescue ẹni yẹn alive. Yóò jẹ́ gbà àkọ́kọ́ tèmi ó gbọ́, ẹ̀yin lè ti máa gbọ́ tí tèmi ò gbọ́ o, bọ̀ ẹ̀kan tèmi ó gbọ́ rí nìyẹn, mẹ́ni parọ́ fún yín láíláí. Even His Excellency gan ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. But nígbà tí àwọn Fúlàní wà níjọba, tí àwọn aráàlú wọn bá lọ fa ìjàngbọ̀n níbì kan, ibi tó ti wá lọ fa ìjàngbọ̀n yẹn, táwọn ará bẹ̀ bá wá wọn bá wá dùn Fúlàní, even His Excellency tìgbà yẹn ẹ rí lójú ẹ̀ pé inú ẹ̀ dùn, yóò mọ fa wàhálà ní underground. Bẹ́ẹ̀ ni IG yóò mọ sáré, bẹ́ẹ̀ ni defence yóò mọ lọ, wọ́n mọ bọ̀, nítorí pé ọwọ́ dùn àwọn fámìlì wọn tí wọ́n ń gbé láti lọ fọwọ́ tọ́yà. Ṣùgbọ́n a rò pé bẹ́ẹ̀ náà ni ó rí táwa náà bá lẹ́ni ní mùsàn, torí ká má bàa mọ kíkan là á ṣe ń lẹ́ni ní mùsàn. Níta àwọn amú lásìkò bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ju ọsàn kíkan lọ, ọsàn tí wọ́n ti lù, ọsàn tó lù lámú. Torí ẹ̀ ló gbé mi wá. Ìran Yorùbá ò ń ṣe ìran atọrọjẹ, àdẹ̀ kì í ṣọ̀lẹ. Ẹ lọ wo history Yorùbá látilẹ̀, kò síbi tán ti fi àlébù mọ́ tọrọjẹ wọ́n ti fi kan ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni wọn ò bá wa níbi yánmọ̀yánmọ́, àbójú ọmọ jẹ́, bẹ́ẹ̀ la àbójú bàbá jẹ́. Ṣùgbọ́n àkọlé Ọlọ́run lágbára tó pa á pọ̀ pẹ̀lú àwọn amọ̀kùnmẹ́kọ, òun ló jẹ́ kí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ ìmọ̀ rẹ̀ ìran Yorùbá lára. Ṣé tó bá jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè ní sẹ́nìkan kan dédé máa jáwọ́ nulẹ̀ wa yóò máa ṣe tó wù só rọrùn bẹ́ẹ̀? Orílẹ̀-èdè yìí láti rí àwọn Fúlàní, ìjọba yọ̀ǹda fún wọn kí wọ́n máa mú dágàrìn àtìbọn àti ìgbọ́dí pé ń gbàgbọ́ lọ́wọ́ wọn. Àbílẹ̀ ìtọ́sẹ̀lẹ̀ recently tán mú kan tó wọ́sọ fún báyìí tí wọ́n gba ráìfù lọ́wọ́ ẹ̀, àti ìrí wọn. Ìjọba àbí tíjọba ti ń lé wọn mú pé wọ́n gbàgbọ́ lọ́wọ́ Fúlàní. Ṣùgbọ́n táwọn ọdẹ ìlú wa nílẹ̀ tí wọ́n bí tán bá ń lọ sóko, ẹ wàá máa lé wọn mú pẹ̀lú pàtó tán mú dání number one single tán kó dání tán fẹ́ lọ fẹ́ pọ̀kẹ́rẹ́ tí ò tó lọ́ta nú, ẹ tó mọ síìzì ẹ̀ lọ́wọ́ wọn. Ibẹ̀ láti rí wípé ìlú yìí kì í ṣe ìlú wa. Ẹ kàn ń wò ni àwa tá à ń pàrọwà fún àwọn ọmọ Yorùbá pé ẹ jígìrì, ẹ dìde, òmìnira yín ni ẹ jà fún. Ẹ má jà fún pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Tẹ́ ẹ bá ń jà fún bí ìgbà tẹ́ ẹ ń roko sínú ẹbí ẹnìkan ni. Ìyẹn ló ń gbé mi wá ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá rí bí mo ṣe ń sọ̀rọ̀, ohùn mi ò já gerege tó nítorí stress tí mo pass through láti Monday títí di wákàtí tí mo wà yìí. Bọ̀ mo rí pé ó ti ń jẹ́ kíkiní yẹn kí n máa jìnnà sí yín, òun ló gbé mi wá padà lálẹ́ yìí pé dandan dandan mo gbọ́dọ̀ release àwọn kankan tó ṣẹlẹ̀ láàrin ìlú tá à ń rí tí ò da, tí ò bójú mu. Ó ṣe jòǹdó, ó ṣe jẹ́kìtì àti Ìbàràpá ní gbogbo ìgbà. Ẹ́ torí ẹ̀ ni mo ṣe sọ fún yín wípé àti ìláṣáájú nílẹ̀ Yorùbá, àláṣíwájú tí ó dúró pé á gbogbo ohun tí ẹ bá tí bá ń ṣe yín ẹ fi dá mi àní. Àwa ò ní ó wà lára ìṣòro kan tá a ní. Nígbà kan gẹ́gẹ́ bí tàtà ń bá bọ̀, nígbà ayé wa bàbá Awólọ́wọ̀, nígbà ayé bàbá Awólọ́wọ̀, nígbà tí bàbá dà á sọ́tún tàdá sósì, bàbá gbé ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀ lórí atẹ́gùn. Ìgbésẹ̀ yẹn wá bu bàbá lọ́wọ́, bó tẹ̀ jẹ́ pé ẹjọ́ tí bàbá rò, ẹjọ́ pé òun ò gbégbèsè ni, bọ̀ wọ́n láwọn rí clearly pé bí lóòótọ́ ni bàbá gbégbèsè. Àṣírí ìgbésẹ̀ yẹn wá tú sọ́wọ́ ìjọba. Gbogbo àwọn tí wọ́n ló gbàtà gbé bàbá dé court, àtàgbẹjọ́rò ni, àti olùdá ẹjọ́ ni, àti gbogbo wọn ní ẹ̀yìn ẹ̀bà ẹ̀yìn ìjọba Nàìjíríà ní gbogbo wọn, ẹ̀yìn Fúlàní. Òun ló gbé bàbá lọ sẹ́wọ̀n ní 63.
Bàbá dèrò ẹ̀wọ̀n, Awólọ́wọ̀ dèrò ẹ̀wọ̀n, ilẹ̀ Yorùbá dàrú. A rí oríṣiríṣi tó ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn. Àràpá rẹ̀, àràpá dàrúdàpọ̀ yìí ló bí ìtàn Kaduna Nzeogwu tí mo sọ̀rọ̀ lé lórí. Irú ìgbésẹ̀ tí bàbá gbé láti make sure pé ilẹ̀ Yorùbá dá dúró tó di wàhálà sí bàbá lọ́rùn, ọkùnrin kan náà tó gbé láti Niger Delta tá à ń pè ní Isaac Boro. Isaac Adaka Boro, ẹ lọ bèrè tán ọkùnrin yẹn dáadáa, ọmọ Niger Delta ni. Òun aṣọ ológun tiẹ̀ wà lọ́rùn ẹ̀ nígbà tóun náà gbégbèsè pé kí àwọn ìran òun ya kúrò lára Nàìjíríà. Ìjọba Àgún Ìrósì àti Ojukwu wọ́n fi ìyà jẹ Isaac Boro. In fact, ìtàn sọ fún wa pé ẹ̀wọ̀n ló wà tí wọ́n fi bẹ̀rẹ̀ Biafra ní 67. Ẹ̀wọ̀n ló wà. Ẹ mọ̀ jẹ́ ń parọ́ tàn yín jẹ. Àwọn èèyàn kan ti fọ̀ sí ọjọ́ iwájú orílẹ̀-èdè tó kó takú papọ̀ tá à ń pè ní Nàìjíríà yìí. Wọ́n ti fọ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ, àwọn èèyàn ò rí, àwọn èèyàn ìyà ti mọ́ wa lára ní jẹ́ ká máa rí bígbà tí ó dáa. Ìyà yẹn ti pọ̀ débi pé a ti bá ìyà múlẹ̀. Àwa ń predict ìyà wa pé yóò dáa. Ìyà téèyàn jẹ for 60 something years going to 70 years, tẹ́ ẹ̀ wá lálàá pé ó da nínú ìyà yẹn, ẹ̀ rí pé èèyàn tán ara èèyàn ni tí ò dẹ̀ sí foundation fún dáadáa. Ìtí máa mú èèyàn sọ pé nǹkan ó dáa ní nígbà tí a bá gbẹ́sẹ̀ lórí step, tẹ́ ẹ rí wípé ibi tá à ń lọ yìí ó àti wà lójú ọ̀nà. Nàìjíríà ò tí ì sí lórí track rárá rárá. Bàbá Bọ́lá Ahmed Tinubu ó kàn gamble lórí ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ economy ìlú yìí ni. Tẹ́ ẹ bá mọ mí ní nǹkan tó ń pè ní kéèyàn máa fọwọ́ ẹ̀rẹ́ ẹ̀ mú dandawi olóko gbowó káwa náà bá débi kan ká fi gbé jùlẹ̀ fún wọn. Bàbá kan wá mark register ni. Tí Nàìjíríà ó bá da, National Assembly tẹ́ ń wò ní ó ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni ìṣòro orílẹ̀-èdè yìí wà. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀. Ibẹ̀ làwọn kan ó ti máa sọ pé àní lónìí sẹ́ ń báyìí làwọn fẹ́ ń tá àgbọ́rí àwọn àmọ́ gbọ́. Táwọn yẹn wọ́n sọ pé ẹ má ra mọ́tò fún mi, bí kan sọ pé ẹ má fún mi lówó ilé, ẹ bá ń tọ́jú àwọn èèyàn mi ni, ẹ jẹ́ wọn ó gbádùn. Kò sẹ́ni tá a yàn sí National Assembly tí ì sọ lówó, ṣùgbọ́n tẹ́ ẹ bá tún wá padà tún rí wọn, ẹ rí i pé owó náà wọ́n tún wá lọ. Ìtẹ́ mi fi gbà pé kò lè dànù. Àwọn tí wọ́n nírú hope yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílùú Nàìjíríà ni. Àwọn ọmọdé kan kékèké ni wọ́n support Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń rí nígbà tí ó dáa, ṣùgbọ́n nítorí pé àwọn ò tí ì bá disappointment ìjọba pàdé rí, irú ilé ìtọ́jú tàwa ti rí náà ṣe rò pé ó dáa. Wàhálà àti ìjà táwa dẹ̀ ń jà lénìí, ìtorí àwọn tó ń bọ̀ lọ́la làwa fi ń ṣe é. Torí àwọn tó ń bọ̀ lọ́la kí wọ́n bá gbọ́njú bá wàhálà yìí là ṣe ń dábọ̀ rẹ̀. Ìlú kan kéréje láfíríkà mi báyìí, wọ́n ń pè ìlú yẹn ní Gambia, sorry. Ẹnìkan send fídíò kan sí mi láti bẹ̀ tí nǹkan kan ṣẹlẹ̀ tó lágbára tí odidi àwọn sẹ́nẹ́tọ̀ wọn fi yarí. Ẹ máa gbọ́ nǹkan tóbìnrin yẹn máa sọ.
Looking at the Honorable Minister's statement and looking at the budget, I think that our government does not love this country. They do not have the feeling to nurture our children in this country.
Ní Gambia.
Honorable Speaker, $6 billion in salaries alone, not in administrative cost. Honorable Speaker, and we say we are a poor country. Honorable Speaker, the median age in this country is 19 years old. We should consider the life and the livelihood of our children. We should be investing in education. We should be investing in health rather than paying ourselves, feeding ourselves Out of the poor people of this country. I will start with this August Assembly, Honorable Speaker. Honorable Speaker, to see the salary of the Honorable Speaker increased from 658 million to 658,000 to 1,000,560. I feel ashamed to call myself an honorable member, Honorable Speaker. I gave myself for service. I did not give myself for the poor people to feed me and my family, Honorable Speaker. When I saw this, I felt embarrassed. I did not want to come to this budget session because I said to myself, there is no need, because we are just sharing the cake in our pockets, going home, feeding ourselves. Not only that, but to see the responsibility allowance, the residential allowance, the robing allowance, and all those for the representatives of the people, it is embarrassing for me to go back to my poor constituency and tell them that the meager resources of this country, I am paid that much at your expense. I took an oath, Honorable Speaker, to serve and to give back to my society, not to enrich myself. And even if I go to the Constitution, Honorable Speaker, it says that we shouldn't deliberately enrich ourselves. And increasing our salaries is deliberately enriching ourselves. And that is an embarrassment. I think as a National Assembly, we should not accept any salary increment. It was in this August Assembly that we sat and discussed the salaries of the ministers and denied them, even though they went behind our backs and increased it. That is their problem. We offered ourselves for service, Honorable Speaker. We were not appointed. We were elected and we offered ourselves, Honorable Speaker. And I think we should think of our people when we do the budget. I'm not allowing you to observe me. I don't have that time. When you are on your own feet, observe yourself, please. Thank you. Honorable Speaker. Honorable Speaker, when we go to the office of the President, Honorable Speaker, I have seen new units, ICT units, being established at the office of the President. The office of the President has, I think, whatever they call it, the person that does her public speech or whatever, that lady. Why would he need another ICT? Why would the Honorable, His Excellency want 6 advisors? How many ministers does he have in addition to the new ministries? If the president is telling us that the ministers are not good enough, I told this August Assembly here last year when we did the budget, if he is implying that his ministers are not good, let him sack them and apply and appoint advisors. The ministers, according to our constitution, should be competent enough to advise him on any policy under their ministries. And if they are not good enough, if they are not good enough, and if that is what he's implying, that they are not good enough, let him sack them and appoint advisors in their place. But as a poor country, we cannot be paying ministers and be paying advisors and be paying deputy advisors. Come on, we are a poor country. Instead of thinking of ourselves, 6 billion in emoluments alone. Come on. Honorable Speaker, I think we should think of the Gambian people, not our pockets. We say that when you are a politician, your skin starts shining. And I'm starting to believe it. Once you are appointed a minister, before 2 months, you marry a second wife. You start buying homes abroad. Come on, at the expense of who? At the expense of the poor Gambian? No way. Mr. Speaker, I am ashamed to call myself a National Assembly member. To be honest, I did not want to contest again. The only reason I contested was to show them that I can come back to this August Assembly. And I did against all odds, Mr. Speaker. If they want, they can die seeing me at the Assembly, but I will come.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ ní ìlú wọn ní Gambia? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa nǹkan tí arábìnrin yẹn sọ̀rọ̀ lé lórí òun ni wípé ibi ṣe ń ṣe kú náà ní í ṣẹyẹ bó ṣe ń ṣe wọ́n nílẹ̀ ibẹ̀ yẹn. Ilẹ̀ Áfíríkà generally ní gbogbo problem yẹn wà. Mò ń sọ fún yín categorically wípé èèyàn dúdú, ìwà dúdú ni. Do not expect good thing látọ̀dọ̀ àwọn èèyàn tẹ̀ ń wò wọ̀n wọ̀nyí. Òun ni mo ṣe ń bèèrè lọ bàbá Bọ́lá Ahmed Tinubu pé tó o bá logo policy láti fi ní aráàlú lára, tó o wá kó gbogbo ọ̀rọ̀ yẹn jọ tán, àbó ṣe gbogbo tó ló fẹ́ ṣe, tèmi ò gbàgbọ́ kó máa work. Tó o bá kúrò ńbẹ̀, ta ni ẹni náà tí ó gbàjọba lọ́wọ́ rẹ tí ìran rẹ lè dámú? Ta lẹni náà tí ó gbàjọba lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu tó lè tí aráàlú lè dámú?
Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà rèé tá a béèrè ìgbé tí wọ́n bá fi àpèrè ilẹ̀ ta lẹni tí ń bọ̀ ńbẹ̀, ṣé ó kọ̀ǹtínú ibi tó o bá dé? Ẹ jẹ́ á máa bíra wa. Ẹ má jẹ́ ká dààmú lásán mọ́. Èmi ò fẹ́ kí ìran Yorùbá ó ṣe wàhálà lórí òfurufú gbádámọ́ nǹkan tí ò ní rí bẹ́ẹ̀, káwa máa dúró ká máa nígbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀, káwọn kan kàn dé kankan máa fọlá jiyọ̀, kankan máa fọlá jiyọ̀. Wọ́n kàn lọ mú yẹn kan wá láti ibì kan, ó dẹ̀ sọ yóò dẹ̀ di bílíọ̀nìyà lójijì. Àwọn olówó òjijì ni ò jẹ́ agbádùn lóyìí. Torí ẹ̀ ọ̀rọ̀ yẹn tí marian tó bá ń sọ lẹ́gbẹ̀ẹ́ mi pé ah, Nàìjíríà sì máa dà, máa wò báyìí pé ta ni tó ń pòkọ sórí burúkú fáwọn fúnru eléyìí tí tó ń sọ̀tọ̀ kùsọ̀ kiri sójú òsọ̀nà fún wọn ni. Ẹ lọ wo tó ṣẹlẹ̀ láàrin 1960 up to date. Ẹ lọ wo gbogbo wàhálà, ìpayín kéke, ìdààmú. Kéde rí tí mo ṣe ṣàdéhùn pé mi ní báyà ṣe protest mọ́ nílé ayé mi ní country yìí. Òun ni wàhálà tá a ṣe láyé Alábíọ́lá, tẹ́mi Abíọ́lá ṣe padà bọ́ sí tí nǹkan kan ò dẹ́ ṣẹlẹ̀. Àwọn nǹkan tí mo rí rèé, àwọn ọmọ kan bẹ tá a jọjọ sáré káàkiri ńgbà yẹn ní 93 tí wọ́n bá wàhálà yẹn lọ. Àwọn òbí wọn ṣe ń bẹ nínú ìpọ́njú dọ̀la lórílẹ̀‐èdè, wọn ò gbádùn ìlú yìí. Torí ẹ̀ mo ṣe ń sọ pé ẹ má jẹ́ àtanra wa mọ́, ẹ má jẹ́ wọn pàfẹ́ ládùn bí àrán fún wa, ẹ má jẹ́ kí wọ́n fẹ̀kọ́ tanná fún wa. Ẹ jẹ́ àrònú ọ̀rọ̀ ara wa. Ilẹ̀ Yorùbá, ilé tó lọ, ilé ti tó lọ, àsìkò ti tó. Ìlú yín nìkan lẹ ti lè pe èèyàn lórúkọ tí wọ́n sọ tí ó sì máa jẹ yín. Ìlú yín nìkan ni o. Ilẹ̀ Yorùbá nìkan lẹ́nìkan mọ̀ ṣe dandan láàní lè wọnú ilé bàbá rẹ̀ ká lọ sọ fún pé ẹ kìlọ̀ fọmọ yín. Òdodo ọ̀rọ̀ bẹ̀lẹ̀ ń gbọ́ lẹ́nu mi lẹ́nìí, òdodo ọ̀rọ̀ tó dẹ̀ korò ni. Mo fẹ́ kẹ́ jókòó, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú yìí, ẹ jókòó kẹ́ ẹ fọwọ́ lẹ́rán, kẹ́ ẹ rò ó, ẹ rò jinlẹ̀ dáadáa. Wọ́n tó ti ń gbé ìrìn àjò yẹn padà bọ̀ lẹ́lẹ́kejì, wọ́n tún ní kẹ́ ẹ máa sáré káàkiri, ẹ̀mí àwọn èèyàn kan ó bá lọ. Ìyẹn ò nípa àwọn ẹ̀mí àwọn tẹ̀mí wọn bá lọ kí ìrìn àjò wọn yí padà bìrìbì. Wọ́n tún lè wà ń bẹ̀ ọgọ́rùn ọdún kí ìrìn yẹn tó máa gbádùn ayé wọn. Àwọn tí ó sì máa sọlá lórí ohun àlùmọ́ọ́nì àwọn bàbá wa, àwọn tí ó fi sọlá wọ́n ti mọ́ dára wọn mọ̀, àwọn ni wọ́n mọ bọ́ ṣe ń pẹ́ lára ara wọn. Torí ẹ̀ mo fi ní ilé tó lọ, ọmọ Yorùbá, ilé ti tó lọ. Ẹ má sàsùnkúyè, ẹ má jẹ́ kó tàn yín wọ inú wàhálà míì ní 2027. Ẹ má jẹ́ kó fi sítórì dóyà yín mọ́. Ilé tó lọ o, ilé tó lọ o, ilé tó lọ o. Kò sí nǹkan tó dàbí ilé ẹni níbi tá a ti gbé dé ara wa, níbi tí ti wojú ọmọ ìyá mi tí yìí tún èrò mi rò pé ah, ọkùnrin tí ń lọ yìí, ebi ò gbọdọ̀ pàṣọ lálẹ́ yìí. Àwọn ń ṣèjọba lókè lénìí, bàbá Bọ́lá Ahmed Tinubu ń ṣèjọba lókè lónìí. Ọ̀rọ̀ tó ọmọkùnrin kan sọ lórí TikTok, máa gbé wá ẹ̀ gbọ́. Ọmọ yẹn bí tó sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání, ọ̀rọ̀ yẹn dẹ̀ lóye lórí gan. Màá jẹ́ gbọ́ gbọ́ náà ní nǹkan tó náà tó sọ. Ọmọ Yorùbá, ilé tó lọ o.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti new ₦100 note, 100 náírà.
President Bola Ahmed Tinubu, Your Excellency, sir, you are on the spot. Few days ago, you said that Nigerian youth should look at you in the face and tell you what we think is wrong with this country, and you will fix it. Well, here are a few things you should
Bàbá, lámbà ni ọ̀rọ̀ yẹn, lámbà tẹ fún wa ni. Mo sọ̀rọ̀ kan fáwọn yẹn ní last year, mo ní ẹ má gbọ́ ohun tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá sọ mọ́, torí wọn ò kì í ṣe abiyamọ tí máa gbẹ́kún ọmọ rẹ̀ tí máa ta tí wéré. Mo sọ, mo tó tún sọ lónìí, bàbá ìṣàbíyamọ tí ó gbẹ́kún ọmọ tí ó ta tí wéré. Ṣé bí Yorùbá ní tàbí abá gbẹ́kún ọmọ rẹ̀, wọ́n ní ó ta tí wéré ni, wọ́n lé ta tí wéré báyìí tẹ̀kúté ilé. Ṣé bàbá wa jẹ́ abiyamọ tó ta tí wéré?
Ní last year, ẹ yọ subsidy orí epo ní 2023 immediately tẹ́ wọlé. Ara ni àwọn èèyàn 2024 débi pé àwọn èèyàn fẹ́ lè máa jẹ ìgbẹ́ ẹran níbi tí ara ni àwọn èèyàn dé. Ẹ̀yin ò lè rí ní tiyín, ṣùgbọ́n àwa pariwo síta, àwa tá a rí, àwa ń pariwo pé kí nìyí ó ti lé ju. Ẹ wá bọ́ta ní around May last year, bàbá ẹni à ká fọwọ́ wọnú wípé ẹ ṣí bọ́dà lápá kan, gbogbo nǹkan tó jẹ́ jíjẹ mímu kóúnjẹ ó lè bá wálẹ̀. Bàbá, ẹ ṣàdéhùn yẹn, ẹ múṣẹ, ẹ pẹ̀yìn dàtán. Gbogbo rice tó kó wọlé ní Kotonu síbàdàn lọ́dún náà lọ́hùn ní last year, àwọn custom lọ kó. Àwọn aráàlú wọn sọ fún yín pé àwọn fèsì custom, nígbà tí custom gbọ́ pé announce lórí rédíò ni. Àwọn custom sọ fún wa pé kò sí announcement kankan, pé ẹ̀ tí ì sọ fáwọn, pé ẹ gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ officially. Àtúpè yín pé officially wọ́n lẹ́ẹ̀ tí ì kàn sáwọn ní custom office. Bàbá, ṣe lè dákẹ́tẹ̀ ń rẹ́rìn? Ṣe é mọ̀ pé in a year, èyí àti Sadiku àbíkú lórúkọ eléyìí tó jẹ́ bákejì yẹn, Kashim Shettima, 1 billion, more than 1 billion lówó tí ẹ̀yin family méjì fi ń jẹun. Ṣe é rò pàmò? Ṣé èlùbọ́ lẹ fẹ́ rà ní 1 billion ní àbí rice tẹ́ fi jẹun lọ́dún kan, ẹ̀yin family méjì péré? Mo fi ní ẹ̀ kí n ṣàbíyamọ tí máa gbẹ́kún ọmọ rẹ̀ tí máa ta tí wéré. Ìyẹn lọ egbèrègbè egbèrègbè, gbogbo àfọwọ́nú àwọn pé tó Ọlọ́run àti wọ́nà àti wọ́ mọ́tò ilé ìtawọ̀ yìí, bá a ṣe gúnlé ayọ̀ ló kù. Ìdí sì máa jẹ́ kéèyàn gúnlé ayọ̀ ni pé tí dírẹ́bà ti mọ mọ́tò yìí tí ò bá tún mú gbogbo yó pẹ̀lú tara rẹ̀ làfi ń bá lọ́tà fi bá wọn ọdún yìí. Gbogbo ilé táwọn èèyàn sọ pé rice ti wálẹ̀, mo kàn ń wò yín, mo kàn ń wò àwọn aráàlú yìí. Nígbà tẹ́yìn dé bá rice 30,000, rice wálẹ̀ sí 65, ṣé rice wá lẹ́nu? Ṣe ìtàn pé rice wá lẹ́nu? Àánú ọmọ Nàìjíríà kan ṣe mí, especially ìran Yorùbá aláìkẹtàn. Bí ọ̀rọ̀ ọ̀fà Dr. Sarafadeen ni, ó ní tí ẹ̀tàn bá ó nígbà tí ẹ̀tàn ń bọ̀ látàjùlé ọ̀run, ó láàrin Yorùbá ló sọ̀kalẹ̀ sí. Wàláì, òótọ́ ni bàbá yẹn ò parọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn máa sọ. Bí mo ṣe máa ń wò tó eléyìí tó yín tì mí jù lọ̀rọ̀ tó sọ nínú wáàsí kan tó ṣe láìpẹ́ yìí. Ó ní nígbà tẹ́tàn ń bọ̀ láti kọ̀lé ọ̀run ẹ̀tàn, ó ní ilẹ̀ Yorùbá ló sọ̀kalẹ̀ sí. Yorùbá fẹ́ràn ìtàn púpọ̀, a máa ń fààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́. Báwo lèèyàn ṣe máa sọ fún yín pé rice tẹ́lẹ̀ tó wálẹ̀ lẹ́nìí ó ti ṣàfihàn pé nǹkan ó máa wálẹ̀? Máa fún yín láwọn instances kan lẹ́nìí. Àwọn ọ̀jọ̀gbọ́n predict epo tá a rí tó wálé tí ń wálẹ̀ díẹ̀díẹ̀ yìí, wọ́n predict ọjọ́ iwájú rẹ̀. Election súnmọ́, àwọn àmì tẹ́ máa rí nù. Gimmick ni láti fi mú yín for 2027. Gimmick ni, wàláì tàláì, political gimmick. Gbogbo nǹkan yẹn wà lẹ́tọ̀ọ̀tọ̀, but ẹ̀ san ní tẹ́sí fi san ẹlòmíì, ó ti ọwọ́ bojú, kò ní rọ́wọ́ fi bọ́ ojú ní omi ẹkún gbóná jáde lójú ẹ̀, kò ní rọ́wọ́ fi bọ́ níbi tá à ń bá a lọ. Àti ìmọ̀ nǹkan kan, àánú yín kàn ṣe mí ló mú mi máa pariwo, ló mú mi máa pariwo. Ẹ mọ́ sàsùnpìyè, àsùnpìyè ní ẹni tí ń tàn yín. Wọ́n ní most intelligent people are deceivers. Deceiver ni wọ́n. Ẹ̀kan wò wọ́n bá yẹn ni wọ́n tàn yín dó lẹ́lẹ́kejì. Wọ́n ti mọ̀nà tí wọ́n gbà. Ibi yìí náà ni wọ́n máa fi pa àwọn bàbá wa látijọ́. Wọ́n wá ha 1,000 lé wọn lọ́wọ́ pé ìbò tí ń bọ̀ ya fẹ́ kẹ́ ẹ dó tì wá kí gbogbo nǹkan lè bá rọ̀sọ̀mù fún wọn. Ṣé nǹkan ti rọ̀sọ̀mù láti gbà yẹn di wòyí? Nǹkan rọ̀sọ̀mù lórílẹ̀‐èdè yìí, ṣé ẹ gbọ́ rí? Ṣé ẹ gbọ́ rí? Ẹ ti rírú ẹ̀ rí? Ẹja máa bá bọ̀. Ayò kan tá ń ta lọ́wọ́ tí mo mọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹja tó máa bá bọ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn tàn yín wọnú ogun míì ní 2027. Ẹ má jẹ́ wọ́n tàn yín. Ìpalẹ̀mọ́ tó bá yẹ kí ìran Yorùbá ó ṣe lórí, ẹ jẹ́ àwa focused lórí ìrìn àjò tá à ń rìn. Ẹ jẹ́ àwa focus ká rẹ̀ fẹ̀mí wa lélẹ̀ lé lórí. Òun nìkan lọ́nà àbáyọ, òun nìkan ni ojútùú sí ìrìn àjò yìí. Òmìnira ilẹ̀ Yorùbá ni ẹ jà fún, òun ni ẹ ṣàdúrà sí. Gbogbo gbogbo alágbára ilẹ̀ Yorùbá pátá, ẹ ṣàdúrà sí, ẹ rìn lé lórí. Gbogbo ìrìn àjò tó bá wà lẹ́sẹ̀ yìí tẹ́ ẹ lè rìn, ẹ rìn lé lórí, ẹ fi tapá titan yín sínú rẹ̀. Ẹ má dúró de ọmọ kan, even kó má jẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n mẹ́lòmíì wá nílẹ̀ Yorùbá pé kó wá ṣe president Nàìjíríà lọ́la. Ìkànkan náà lòun náà ó ṣe. Àṣírí bẹ́ẹ̀ bó gé fún yín lẹ́nìí. Ìkànkan náà ni ègún kan àtẹ̀pẹ̀ burúkú kan já orí àpèrè yẹn. Ẹni tó bá ti bọ́ bẹ́ẹ̀, ọ̀dájú abiyamọ ni ó yà.
Èmi ò tí ì rẹ́ni tó gorí àpèrè èrè yẹn rí tó ní àánú sáwọn tó wà sálẹ̀, mi ò rí rí. Ẹ̀sùn kan tẹ́ bá ti rí ẹ fọwọ́ kan bẹ́ẹ̀ pé eléyìí ó láàánú. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ lẹ́nu. Ẹ wo president Ukraine nígbà tí kí lórúkọ Donald Trump invite wá sí America tí wọ́n jọ ní chat, ẹ rí lára ẹ̀ pé ó fìlì fún ìlú rẹ̀. Ẹ wo orú obìnrin tí mo bá tó sọ̀rọ̀ láìpẹ́ yìí, ẹ rí lára ẹ̀ pé ó ń fìlì fún constituency rẹ̀. Ẹ dákun, jọ tẹ́ àti wà Nàìjíríà, ta lẹni náà tí ń fìlì fún masses? Ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Èèyàn wo lè yẹn rí tó inú olóṣèlú wo lẹ ti rí tí ń fìlì fún masses, tí àánú masses ń ṣe é? Àfi tí Dino Melaye bá máa gba ẹ̀pà, ọmọ tí ń kiri ẹ̀pà tí ó máa gba ẹ̀pà lórí ẹ̀ tí ó gbé sórí, àbí tá ti kú bá bọ́ sínú ibìkan tí ó máa mu gàrí pẹ̀lú àwọn èèyàn kan gbóhùn feel fún masses. They are not feeling for us. Wọ́n rí tiwa rò. Báwọn ó sá ṣe jolú ayé tí gbogbo àwọn ọmọ wọn máa dá, bí wọ́n ṣe ní agbára ní custody tiwọn. Torí ẹ̀ làwọn kan nílẹ̀ yóò ẹ yẹ kẹ́ máa béèrè pé kí ló dé táwọn kìíní yìí òkú tán. Àwọn Awólọ́wọ̀ ti ṣe wàhálà yìí lọ, ìlà ìlò yẹn làwa kan náà bá lénìí tá a tún ṣe wàhálà lórí ẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé alágbẹ̀dẹ tí ń lurin ní ojú kan ló nítumọ̀. Ẹ má jẹ́ káwọn ìran kan kàn jẹ ìran gbogbo ìran ilẹ̀ Yorùbá kankan jẹ wárun. Bàbá tí ò rí tiwa rò nígbà tí wọ́n pa ọba lẹ́kìtì, nígbà tí wọ́n pa àwọn àgbẹ̀ ní Oǹdó, ẹ sọ speech Bàbá Bọ́lá Ahmed Tinubu pé ó sọ̀rọ̀ báyìí, ó àdírẹ́sì ìlú pé inú rẹ̀ ò dùn, ó feel bad. Ẹ sọ bí tó ti feel bad lórí wàhálà tí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń pa wá lọ́mọ, pa wá láya, pa wá lọ́kọ, pa àwọn èèyàn wá sínú gbó. Ẹ wá ní nǹkan oko ilẹ̀ Yorùbá, Yorùbá ò dáko ni. Ṣé wọn bá oko tá a dá táwọn ò jẹ́ àwọn igbó wa tí wọn ò jẹ́ àwọ̀ mọ́? Ẹ tó dẹ ìjọba sí wa, ẹ tó dẹ kóòtù sí wa. Táwọn èèyàn wa bá mú Fúlàní táwọn tó fà lẹ́jọba lọ́wọ́, ẹ tó ẹni tí wọ́n ba nǹkan rẹ̀ bíi 10 million jẹ́, ẹnì kí Fúlàní ó sọ 50,000 fún. Níbo ni kò ti bẹ̀rẹ̀? Ẹ tó dé pé kí òkè o, kí wàhálà ò lè bá ṣẹ́tù láàrin àgbẹ̀ àti Fúlàní, pé kí wọ́n sign agreement láàrin ara wọn. Nígbà tẹ́ gbé Yorùbá tí ẹni tí ó represent Yorùbá wá, ẹ lọ gbé bàbá Ládọjà. Ṣé Ládọjà lóko ni? Ìran Ládọjà mélòó ní lóko? Tí ìran Ládọjà bá ti ń lóko, oko bó ní soko tí Fúlàní ń lọ ọbẹ̀ ní soko Oǹdó ní Ládọjà lóko sí ní àbókò Bàràpá àbí Tẹ́kìtì. Torí ẹ̀ mo sọ pé ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀tàn pọ̀ nù rẹ̀ gan. Ẹ̀yin ni kẹ́ ẹ sọ jẹ́ ayé yín. Ẹ̀tàn ẹ̀tàn náà fi ń bá wa lò. Ẹ̀tàn ni. Kò sábìyàmọ̀ kan tí ó gbẹ́kún ọmọ rẹ̀ tí ò ní tàti wéré. Bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu ń gbọ́ ẹkún wa látijọ́, kò dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Ó fi wágún lágídì. Ẹ̀ wá ń pariwo pé ìbò ń bọ̀ 2026, 2027, ká máa prepare fún ta ni nílẹ̀ Yorùbá. Mo ti sọ fún yín, àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà nílẹ̀ yìí. Ń tẹ́ ẹ lè ṣe tí ó rọ̀ yín lọ́rùn jù, ó ní kẹ́ ẹ̀ nàbọ́n sí gbogbo àwọn ọmọ Yorùbá, kẹ́ máa pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tí ó rọ̀ yín lọ́rùn nù, ẹ̀rọ ayé yín lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lè má fún yín ṣe. Tí mò ń try láti sọnù táwọn èèyàn believe, Ọlọ́run ọba lè má fún yín ṣe. Ẹ máa dé o, ọ̀rọ̀ tí mo sọ yẹn dé, mo mọ tí mo fi ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń rí tẹ̀yìn ò rí. Bá a dẹ̀ ṣe ń rí la ṣe mú wá fún yín. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń pariwo ee tẹ̀lé olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ wọn àtijẹ́ àti mo ní ń dà wọ́n láàmú o. Ẹlòmíì ò mọ nǹkan tí ó jẹ lọ́la. Mò ń sọ fáwọn aráàlú òyìnbó, Ọlọ́run lò yín fún a lot of things nílẹ̀ Yorùbá. Nǹkan ò bá ti bàjẹ́. Ní èdè bí mo ṣe rí, èló ní salary mi tí mò ń gbà léèdè? Mo mọ èèyàn tí ó wà kẹlẹ̀kùn tí ó jókòó, èló mo ti fẹ́ rí ìjọba màá mú mọ́tò tí ó gbé mi dé ibiṣẹ́ lọ́wọ́ báyìí. Ẹlòmíì ò dòlé mi lọ́rùn. Ṣé màmá wòran kẹ́ni lẹ́ni kú sínú ebi ni? Àwọn kan dẹ̀ wà ń bẹ̀, family méjì, wọ́n sign 1 billion fún wọn lọ́dún kan kí wọ́n fi jẹun. Wọ́n tún ti sign tọdún yìí. Bóun ni wọ́n ṣe wá ní tẹ̀mọ́ pé bí ń pa yín? Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ wá tó ní ká dúró ká máa tẹ̀lé wọn gbogbo gbà.
Ẹ jára yín, ẹ̀yin èèyàn mi, ẹ jára yín. Ẹ má tẹ̀lé olóṣèlú lélẹ̀ tí ń bọ̀ yìí. Ẹ jẹ́ wọ́n fún ilé ẹ̀ pé àgbà tí wọ́n pé wọ́n ń fìyà jẹ wá ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu fi ojú ọ̀nà ọ̀pọ̀ ìlú sílẹ̀, wọ́n ti fi ọ̀nà ilẹ̀ láti ayé ìgbà tí Fáṣọlá wà ní Minister for Works. Wọ́n fún Fáṣọlá, Fáṣọlá ló gba ọ̀nà yìí sílẹ̀, ọ̀nà tó wá láti abẹ́ bíríìjì Sango Ọ̀tà lọ sí Bẹ́gà. Ẹgbàṣẹ́ yẹn lọ́wọ́ Ògùn State, ẹni iṣẹ́ federal ni pé federal máa ṣe. Láti 2012 ni wọ́n ti ṣe bíríìjì síbẹ̀, wọn ò ṣe títì. Gbogbo ọ̀nà yẹn wá worst. Ẹ̀dẹ̀ ti wọlé àwọn èèyàn lọ́mbẹ̀, ẹ bà business mi. Ebi nítorí sọ mí dèrò pé mo lọ ń wáṣẹ́ kiri, ọ̀nà yẹn ní ibẹ̀ business mi wà, ó parẹ́. Nígbà tẹ mú ọ̀nà tẹ block ẹ̀ tí o sì fi ta gbà kọjá mọ́, business yẹn parẹ́. Now ẹgbà títì yẹn lọ́wọ́ state tó ń ṣe, ẹlẹ́yìn ní fund state mọ́ fún ọ̀nà tó wájú ọ̀nà federal. Ẹ̀yin fúnra yín federal ẹ̀ ṣe. Bàbá Bọ́lá Ahmed Tinubu a ṣe wàhálà gan ládùúgbò ìbò canvas àwọn èèyàn pé jáde dìbò fún ọ̀nà ìwà yóò jẹ́ ṣíṣe. Bàbá débẹ̀ mùdí ò pé yóò tẹ̀ torí àti fi allegation kan bàbá Ọbásanjọ́, gbogbo èèyàn lórí àwọn èèyàn sọ kan bàbá Bọ́lá Ahmed Tinubu lójú pé ẹ̀ṣẹ̀ tó Ọbásanjọ́ ṣe gbogbo èèyàn ní pé ọ̀nà Abẹ́òkúta gan tó jọ́nà lu bàbá rẹ̀ kò ṣe é nígbà tó wà gọ́ọ̀mẹ̀ntì tó lágbára àti ṣe. Ìgbà tí bàbá Tinubu champion títì wá, ó champion títì wá sí Victoria Island tí ó mọ̀ lọ sí Calabar àti Sokoto, eléyìí tí ó gba Badagry lọ Sokoto, eléyìí tí ó gba Victoria Island lọ sí Calabar, nítorí àwọn businesses yìí tó wà lójú ọ̀nà wọ̀nyẹn. Ẹ̀yin ń ṣe tọ̀dọ̀ títí, ẹ fi tàwọn tó dúró nínú òjò, ẹ fi wọ́n sílẹ̀ pé kó kú sínú ìṣẹ́. Tẹ́ ẹ bá fẹ́ rí the true picture bí Nigeria government ṣe rí, inú church ní kẹ́ ẹ lọ, inú church. True picture Nigerian government, ẹ lọ sí church. Tẹ́ bá dé church ẹ rí clearly bí Nàìjíríà ṣe rí, bọ́n ṣe ń rọ̀nà àfíàsí orílẹ̀-èdè. Pásítọ̀ ó gbowó lọ́wọ́ gbogbo tithe àwọn tí ń gba 12,000, pàtí yẹn ń gba ₦12,000 salary, tẹ́ ẹ tó ní kó mọ̀ san tithe. Èèyàn ń gba 15,000 salary, ẹni kó mọ̀ san tithe. Gbogbo àwọn ọ̀hún ilẹ̀ gba tithe lọ́wọ́ wọn lọ. Ṣùgbọ́n tá sóòtù tí pásítọ̀ wọ̀ lọ́dún kan, tá bá fẹ́ kó kalẹ̀, wọ́n wàá lu gbàǹjo lé lórí, wọ́n tó tún ta fáwọn tá à ń sọ yìí ni. Àwọn ọmọ sáré wọ́n mọ wú yá ee sóòtù pásítọ̀ ní nǹkan tó yẹ kó bùn wọ́n yóò tún ta ni. Pásítọ̀ ó ta ni. Àárín ní chọ́ọ̀chì Oyèdépò, wọ́n máa ta súùtù Oyèdépò fáwọn ọmọ àjọ ni. Ìyẹn bẹ́yẹn. Níbi tó wá worst dé, owó àwọn ọmọ ìjọ yìí lè fi kọ́ school. Àwọn tí wọ́n wá jọmọ ìjọ yìí, ẹ̀ tún wá rà àwọn ọmọ public school náà ń lọ níbi tí wọ́n ti strike tó pé ọmọ mi ò ní lọ school, àwọn ọmọ wọn ti di arúgbó kò ló gbogbo àwọn ọmọ wọn mú kiri. Ẹ wàá máa sọ fún wọn pé yóò dáa, pé Ọlọ́run kọ fún yín, Ọlọ́run sọ fún yín pé yóò dáa fún wọn. Níjọ́ wo? Àwọn tí ẹ ti lo ìgbésí ayé àwọn ọmọ wọn mọ́gbà, gbogbo owó tó yẹ kó fi tọ́jú àwọn ọmọ wọn ti san sínú chọ́ọ̀chì yín, èyí ti fi tọ́jú àwọn ọmọ tí yín. Bí Nigerian system of government ṣe rí nìyẹn o. Chọ́ọ̀chì ní Àbújá tẹ̀ ń wọ́n chọ́ọ̀chì, àwa ni wọ́n gbowó wa, ẹlòmíì wọ́n gba oko rẹ̀ torí pé inú bẹ́ẹ̀ wọ́n ti discover epo, wọ́n lé wọn dànù. Ẹ lọ sí Niger Delta, wọn ò lè bu omi mú nù lẹ́lẹ̀, omi odò ṣe mu Niger Delta. Ẹ lọ́bẹ̀, ẹ wá lọ wáyé wọn, àwọn aláṣẹ́wó tó pọ̀ jù nílùú yìí, aṣẹ́wó ọbẹ̀ ló pọ̀ jù. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ kan kan wà tí ń gbàbọ̀dè fáwọn ìlú wọn, táwọn náà ń bá àwọn ìjọba wọn jẹ. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ẹ wá ní ká dákẹ́ pé yóò dáa. Níbo ló ti fẹ́ dáa? Níbo ni ó ti dáa? Ṣé òótọ́ tá a rí, tó bá jẹ́ pé àrídìí àwọn òótọ́ wọn wọ̀nyí ń sìn ni kò bá rọrùn. Òótọ́ tá a rí, ẹ wá ń sọ fún wa pé yóò dáa nídìí irọ́. Ṣé wo la fẹ́ bá dà? Ṣé wo la fẹ́ bá dà? Táwa lọ̀tá Yorùbá? Ta lọ̀tá Yorùbá tí kì í bá sọmọ Yorùbá ńlọta Yorùbá? Òdodo ọ̀rọ̀ bẹ̀lẹ̀ gbọ́lẹ̀ nìyẹn o. Àní sọ jù báyìí lọ lálẹ́ yìí. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, á tún bá kọ̀tún ètò wa lágbára Ọlọ́run ọba. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́.